Mo kí gbogbo wa tí à ń wò wá wípé àkàrọ̀ fún gbogbo àwa tá a jẹ́ ọmọ ìyá wa nínú Islam, wọ́n sọ pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ní magistrate court lónìí, ìgbẹ́jọ́ méjì ló wáyé. Alákọ̀ọ́kọ́ ni ti ìyá Ọ̀ṣun, ti ìyá Alákùránì, àbí ìyá Alákùránì báyìí, àti ọba lówù.
Ọba Àrìsà.
Ọba àrìsà àbí ìjọ ìyẹn ni wọ́n kọ́kọ́ wáyé. Ìyẹn lánìí àbíká tọ́jú yẹn lánìí kí wọ́n kọ́kọ́ pè, torí pé a fẹ́ withdraw rẹ̀ ni. Ìgbà táwọn ti tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tí wọ́n ṣẹ̀ sí, wọ́n sì ti kọ lẹ́tà. So ní last date, mi ò rántí date yẹn náà, ló yẹ kí a ti withdraw case títí wọn, but kóòtù ní pé àfi kí lọ́ọ̀yà kọ lẹ́tà wá kó wà ní record òun pé a withdraw case. Lẹ́tà yẹn ti wá ready ní òní. And gẹ́gẹ́ bí counsel, gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tó yẹ pé àwa kàn ń ṣojú fún àwọn tó pẹjọ́ ni bàbá Òkútagídí, a lè sọ̀rọ̀ níwájú kóòtù kí kóòtù ọkàn mọ̀ pa wá kì í sì sọ pé àwọn ọlọ́pàá ni wọ́n handle yẹn. Ọlọ́pàá náà la gbé lẹ́tà wọn fún.
Àmọ́ lórí ẹjọ́ tí Tani Olohun lónìí tẹ́ ti sọ̀rọ̀ tẹ́yìn ọjọ́ ń sojú,
ń bọ̀ wá bẹ̀.
Àwọn ikọ̀ wo ló pe Tani Olohun lẹ́jọ́?
Ń bọ̀ wá bẹ̀ ni. So mo fẹ́ tó ká sílẹ̀ kan náà ni. So àti wá withdraw ti ìyá Ọ̀ṣun àti mójútó àti foríjì wọn nígbà tí wọ́n ti tọrọ àforíjì. Ẹni tó bá tọrọ àforíjì náà lè yóò foríjì kọ́dọ̀ Ọlọ́run tó dá wa ní ọ̀tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀, òun náà mọ̀ wò ó nìyẹn.
Astaghfiru rabbakum.
Ọlọ́run ní ká tọrọ, ká wá àforíjì lọ́dọ̀ òun, kóun ò foríjì wá. So ìyá Ọ̀ṣun àtọba lówù, wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn tí wọ́n ṣẹ̀ sí, tí wọ́n bà lórúkọ jẹ́, wọ́n sì ti foríjì wọn àti withdraw wọn case wọn lónìí. Àwọn ti kúrò ní kóòtù pátápátá náà. Lẹ́yìn ìgbà yẹn ni a pe case ti Ta lọ́lọ́run. Àwọn ìjọ kan, registered organization kan ni wọ́n pè lẹ́jọ́. À ń pè wọ́n ní Madrasatu Muhammad. Àwọn ni wọ́n pè lẹ́jọ́ fún ti ọ̀rọ̀ tàlùkùránì tó dáná sun.
Tí Professor Ali Agan jẹ́ ọ̀gá wọn.
Tó jẹ́ founder, ọ̀gá. Àwọn ni wọ́n pe ẹjọ́ ti tòní. So as at àná àbíjẹta ni wọ́n pè mí ní àwọn lọ́yàsì yòókù mi pé Ta lọ́lọ́run ò gba service tí kẹ́ni ìwé kóòtù tí wọ́n lọ fún ní correctional service tó wà. So ìgbà tá a dé kóòtù lónìí, Ọlọ́run ní kí lọ́ọ̀yà Banks ó dúró fún un, torí pé nígbà tí ọ̀gbá yẹn tí kóòtù sì ti warn rẹ̀ ní ìjọ tàkọ́kọ́ ti àfàwà Labib pé gbogbo ìwé tí wọ́n bá mú wá, kì í sàṣì pé ìwé ọmọ agúnyàn ọ̀sàgbà, ó sì pé lọ́ọ̀yà rẹ̀ ó fún un ni. Kóòtù bá a sọ̀rọ̀ yẹn síbẹ̀, kò gba eléyìí. Asáṣàrò ní pẹ̀lú lọ́ọ̀yà rẹ̀, lọ́ọ̀yà Adémọ́lá Banks, pé báyìí ló yẹ kó lọ, báyìí kọ́ ló yẹ kó lọ. At the end of the day, kóòtù adjourn sí 14 tó jẹ́ ọjọ́ 8, torí pé 14 yẹn òun náà ni ti àfa Labib ń come up. Wọ́n ti wá sọ pé tó bá dijọ́ òun, kí ni tí ó bá ṣẹlẹ̀ lórí pé afúnníwèé kọ́ gbà ọgbà ká máa wá sọ Yorùbá. Èmi àti lọ́yà Adémọ́lá Banks náà lájọ agree sí 14 tó ṣe pé wọ́n gbé wá. Síbẹ̀síbẹ̀, kóòtù order fún reproduction warrant fún eléyìí náà lọ́tọ̀.
Ìgbẹ́jọ́ tó ṣẹ̀ṣẹ̀ parí yìí, ẹ̀sùn jíjó Kùránì ni Ni wọ́n pè é fún.
Òun ni lọ́tọ̀.
Ìbéèrè ẹlẹ́kẹta ni wípé èmi rò wípé lẹ́yìn àwọn ìgbà tí wọ́n ti ń bẹ̀bẹ̀, wọ́n bẹ àwọn àáfàá, wọ́n bẹ àwọn ẹgbẹ́ tọ́rọ̀ kàn, èmi rò pé ohun tó ń lọ lọ́wọ́ báyìí ni amicable settlement bí àwọn olóyìnbó ṣe pè é.
Àti gbogbo ọmọ àfáà Ìlọrin pátá.
Àmọ́ ó jẹ́ ìyàlẹ́nu nígbà tá a tó rí wípé ìgbẹ́jọ́ ẹlẹ́ẹ̀kẹrin ló tó dìde sí i. Kí ni ohun tó ń ṣẹlẹ̀ àti kí lẹ lè sọ sí ọ̀rọ̀ yìí sà?
Ń ṣe rí nǹkan kan bẹ tí ò yé àwọn èèyàn nípa ọ̀rọ̀ kóòtù. Mo sọ fáwọn kan láàárọ̀ yìí pé law yàtọ̀ sí logic, wípé ọgbọ́n orí law ò ṣiṣẹ́ ní pé níbi pé bí èmi ọba ṣe rí ọ̀rọ̀, níbi bí ẹ̀yin ọba ṣe rí ọ̀rọ̀, níbi bí àwọn bàbá ansàkámù ọba ṣe rí. No, law ti wà tó kálukú ní ọ̀wá set ọpọlọ rẹ̀ pẹ̀lú law. Èsì pé law láwàá yí padà fún logic wípé bó ṣe yẹ kó rí nìyí kọ́. So issue ti settlement yẹn, ó ti wà ń bẹ̀ láti on 23rd October tí wọ́n ti raise rẹ̀, but up till now, àwọn ò tí ì gbọ́ nǹkan kan láti side Ta lọ́lọ́hùn lórí ọ̀rọ̀ settlement.
Ilé mi tí mi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìgbà tí wọ́n á ń confirm pé, excuse me, bàbá Olúwo ti dé, lẹ́tà apology wọn tí wọ́n kọ fúnra wọn àti tí lọ́ọ̀yà wọn kọ lé, ó ti wà lọ́wọ́ mi ní ṣe ń bá sọ̀rọ̀ yìí. Wọ́n ti fún mi láàárọ̀ yìí, àárọ̀ tòní tá à ń jọ ń sọ̀rọ̀ síra wa yìí, tí wọ́n sẹ́wọ̀n pé àwọn ti ṣègbésẹ̀ nìyẹn.
Lọ́rọ̀ kan, lẹ́tà apology ti Tani Olohun
kò tí ì dọ́dọ̀ wa tó wọn àti ìṣègbésẹ̀ kankan.
Òun ló fà á tí àwọn.
Tó tí ó bá ti sí apology látọ̀dọ̀ rẹ̀, ní tó defame personally lọ gbọ́dọ̀ apologize kí gbogbo ayé ọmọ báyẹn bẹ̀bẹ̀, because you need to be very careful. Gbogbo ayé ọmọ báyẹn bẹ̀bẹ̀ kò dàbí kóun gangan fúnra rẹ̀ kó ṣetán láti bẹ̀bẹ̀ àbí kó bẹ̀bẹ̀, torí pé gbogbo àwa tá à ń bá bẹ̀bẹ̀ yìí nísìnyí, ó lè jáde kó lóun ọ̀ràn wa ń sẹ́. Tá bá ti wá withdraw case, kí ni kó jẹ́ fate làwọn èèyàn wa?
Ẹni pé tí ò bá tètè bẹ̀bẹ̀ báyìí náà, ó ṣeé ṣe kí case tó ń di márùn.
Ọdún tí táwọn míì bá tún pè wá tó àwọn dá wọn lóhùn. Iṣẹ́ tí wa táwa ń ṣe nìyẹn táàsì ti ń ṣe fún over 20 years. I think I've been on this job for 23 years.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn ará rẹ̀.
Orúkọ mi ni US Imam, tí mo jẹ́ olórí ikọ̀ agbẹjọ́rò fún àwọn Ògo Ìlọrin, bàbá wa Òkútagídí.
Olórí ikọ̀ agbẹjọ́rò àwọn olùpẹ̀jọ́.
Olùpẹ̀jọ́. Lẹ́gbẹ̀ẹ́ mi ni Barrister SH Bayero, BL Shafi. Akọ tó bíi márùn-ún ta àbí àǹkọ́tù, àmọ́ àwọn yòókù àwọn mi ti ní engagement ni.
Àbí òfin lọ náà ni àtúgbò yẹn lẹ́nu.
Alhamdulilayi rabbil alamin. Wọ́n ní tí a bá fẹ́ dún màlúù, ẹnìkan náà là á gbé ọ̀bẹ lé lọ́wọ́. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé òṣìṣẹ́ BBC ní ẹ̀ ń gbọ́ ohùn rẹ̀ látẹ̀kan. Sheikh Sakama Online TV náà ń bẹ níbí yìí, bákan náà Albarka TV, àwọn náà ń bẹ níbí yìí. Gbogbo béèrè tí ó yẹ ká béèrè náà ni BBC ti béèrè o. Gbogbo àlè dúmọ̀lù papọ̀ lẹ́ẹ̀kan náà, ẹnìkan náà là á gbọ́ bẹ̀ fún tí yóò dù. A kò sí ọ̀rọ̀ kankan mọ́, àfi tí bàbá US mọ̀ bá tún rántí nǹkan míì tó yẹ kí wọ́n bá wa fi kún ọ̀rọ̀ nìkan lákàn béèrè. Ǹjẹ́ ní kankan míì?
Àwọn tí wọ́n ń bú wa, kí wọ́n múra sí Kí wọ́n múra sí.
Tọ̀. Tọ̀, wọ́n ní ẹ̀yin tẹ́ ń bú èbú, ẹ máa display ignorance yín. Mo wo fídíò kan lálẹ́ àná tí ẹnìkan sọ wípé kí ló ń fi case wé case Satguru Maharaji. So irú ẹni yẹn nísìnyí báyìí, ó dàbí pé gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tó wà lérí program Sheikh Alfulani lánàá ti sọ ní pé nǹkan ò yé ẹnìyẹn. Ọ̀tọ̀ ní kéèyàn lọ léèwé, ọ̀tọ̀ ní kéèyàn mọ òfin.
Ó tó àṣírí ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Allahu Akbar.
Ìtẹ́ rùpẹ́ ti bọ́gbọ́n ìtẹ́ bá ń bẹ̀ yóò disappoint yín. Sentiment ò sì ráyè nú òfin.
Bàbá, ká tó máa lọ, ǹjẹ́ ṣé ìjìyà ń bẹ fẹ́ni tó bá jó Kùránì tó tọ́ ni?
Ìjìyà wà, á ti sọ, mo ti sọ ní program Dr. Alfulani.
Tọ̀, sọ ti gbọ́ báwọn. Ìwọ tó ń sọ Ìwọ tó ń sọ pé ó fowó ara rẹ̀ rà á.
Ìjìyà wà fún. Kọ́ lọ rà á. Kọ́dà kí wọ́n bùn, kọ́dà tó bá fẹ́ kí n bùn, èmi lè bùn. Kọ́ wa lọ sún, wọn wa lọ sún.
Ẹ dákun, ìbéèrè ṣẹ̀ṣẹ̀ ń wá sí mi ní orí ni. A rí ẹnìkan náà tóun náà wà nílùú òyìnbó tó sun Kùránì níná. Ṣé òfin Nàìjíríà ò gbé torí pé kò sún nínú Nàìjíríà, ìlú òyìnbó ló ti lọ sùn?
Kò sí òfin ìlú tí ò gbé. Even ní most of the countries of the Europe, wọ́n ti gbogbo àwọn nǹkan báyìí náà ti di law wípé èèyàn gbọ́dọ̀ ṣe é. Then ṣàwọn kí n tí ó máa ń dá religious crisis sílẹ̀ ní, kí ni objective rẹ̀, kí ni point tó fẹ́ make níbẹ̀, kí ni tó fẹ́ fàyọ, tí ìbá ti pé kí wọ́n kàn dá wàhálà lẹ̀.
Ẹ dákun, ẹni tó bá wà ní.
Tá a bá ṣe tán, tá a bá deal pẹ̀lú wọn, international law tó govern rẹ̀ wà.
Tọ̀, ní tí mo fẹ́ béèrè gan-an pé ṣé òfin ò lè mú ẹni tí ò bá sí Nàìjíríà, torí wọ́n gbójúlé kínní yìí púpọ̀ o.
Interpol wà tá a láyà sí pẹ̀lú wọn tí wọ́n rù wọn wálé wá jìyà wọn, ìyà tí wọ́n fẹ́ jẹ.
Tọ̀, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. A ní rí jù báyìí lọ fún tòní. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo yín o. Ẹ bá wa share program yìí dáadáa káwọn èèyàn lè gbọ́ èyí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀, torí mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu bàbá Mudirul Markaz, wọ́n ní tí èèyàn bá tẹ́ bá fi onírọ́ lẹ̀ kó máa parọ́ lọ, yóò padà sọ irọ́ di òótọ́ mọ́ àwọn èèyàn lọ́wọ́. Ìdí inú táwọn ò fi dákẹ́ o, a nígbà kan sọ irọ́ di òótọ́ mọ́ wa lọ́wọ́. Ẹ wá bá wa share rẹ̀ káwọn èèyàn lè rí di òdodo. Òdodo lẹ́ ń gbọ́ níbí yìí o, ẹ lè máa gbọ́ mi níbò mi, àwọn ò ní parọ́ fún yín.
A sì ní tàbùkù kóòtù, kọ́ra ní tàbùkù èèyàn.
À ń fi lè dágbére fúnra pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.